Kò sẹ́ni tó lè dáwọ́ bíbúra wọlé fún Tinubu dúró. Gómìnà ìpínlẹ̀ Ebonyi, Olóyè David Umahi, ti sọ pé kò sí agbára tàbí ète kankan tó lè dá ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, dúró láti má ṣe jẹ́ kí wọ́n búra wọlé fún un bí ààrẹ orílẹ̀-èdè yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Umahi sọ̀rọ̀ yìí lọ́fíìsì rẹ̀ tó wà nílùú Abakaliki, tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ebonyi, lásìkò tí olórí ilé-ìgbìmọ̀ asòfin tó tún jẹ́ gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípìnlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Francis Ogbonna Nwifuru, wàá fi ìwé ẹ̀rí tó gbà gẹ́gẹ́ bí gómìnà tuntun hàn án. Ó ní, nígbà tí mo sọ fáwọn èèyàn pé Tinubu ló máa jáwé olúborí, ọ̀pọ̀lọpọ̀ ni kò gbà mí gbọ́. Bẹ́ẹ̀ ni kò sí agbára, ọgbọ́n tàbí ète kan tí yóò mú Tinubu kúrò nínú jíjẹ ààrẹ, nítorí àsìkò tí Ọlọ́run ìbá ti yọ ọ́, Ọlọ́run gbà á láàyè. Nítorí pé Ọlọ́run fààyè gbà á yìí, ẹnikẹ́ni ò lè dá a dúró. A gbọ́dọ̀ jáwọ́ nínú òṣèlú bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀ nílẹ̀ Nàìjíríà, ká lè rí bí pawọ́pọ̀ ṣiṣẹ́ ìdàgbàsókè tí yóò jẹ́ kí Nàìjíríà dára sí i. Umahi tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun ṣì wà nínú eré ìje láti dupò olórí ilé-ìgbìmọ̀ asòfin. Ó ní, mò ń dupò olórí ilé-ìgbìmọ̀ asòfin. Àwọn èèyàn lè sọ gbogbo ohun tí wọ́n bá fẹ́, ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé òfin ilẹ̀ Nàìjíríà ga ju àlàkalẹ̀ ètò kankan lọ. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni bá mi sọ pé gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ fún odidi ọdún 5 àti igbákejì gómìnà fọdún 4 gbáko àti gómìnà fún bíi ọdún 8, pé mi ò tó lẹ́ni tó yẹ kó jẹ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin. Kì í ṣe bí nǹkan náà ti ṣe pẹ́ tó ló jà jù, kókó ibẹ̀ ni agbára téèyàn ní láti ṣe, nǹkan téèyàn ti ṣe láti mú kí ìṣọ̀kan wà lórílẹ̀‐èdè yìí àti ìfàyàránṣòro akitiyan láti mú kí ilẹ̀ Nàìjíríà gòkè àgbà ló jà jù tó sì ṣe kókó. Umahi tó tún jẹ́ alága àwọn gómìnà apá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà fi oríire ìjáwé olúborí ìbò tó gbé ọmọ ẹgbẹ́ wọn jin Ọlọ́run. Ó ní àṣẹ lásán ni ohun táwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nípínlẹ̀ náà ń sọ pé àwọn làwọn wọlé ìbò ọ̀hún. Gómìnà yìí ní wàhálà tí kò lè so èso kankan ní ẹjọ́ tí olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Ifeanyi Chukwuma Odii, pè tako Nwifuru. Ó ní ìtẹpámọ́ṣẹ́, ìfọkànsìn àti ìfẹ́ àwọn èèyàn ló gbé ẹgbẹ́ APC wọlé nípìnlẹ̀ náà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.